Wọ́n ní ẹni tó kú, ẹni tó sọnù, wọ́n máa pàdé, wọ́n á pàdé, gómìnà máa ṣẹlẹ̀.
Ẹ kú léńlé o, èròyà, mo kí gbogbo yín o. Èmi ọmọ yín, ọmọ yín náà ní SOT kò sọmọ náà. Ìyá yín la wà lágbàlá àwọn NYSC. Ẹlẹ́lẹ́kùṣù Èkó yàn yín. Ibẹ̀ làwa tá a ti ń dá bí ẹdun tá à ń rọ̀ bí òwe. Ẹ nítọ̀tẹ̀ yìí, a gbé nǹkan tuntun wá bá yín ní lórí abala ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé tẹ́lẹ̀ ìbò ń pè ní "Did you know?" Lónìí, a máa mú yín tọ̀ àwọn agùnbánirọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ó jẹ́ Santi.
Àwọn Yorùbá máa ń pè nǹkan kan ní ìgbàgbọ́ orí, tẹ́yìn eléèbó máa ń pè ní superstition. Ẹ dákun, wẹ́ ẹ̀kan fún mi ní Yorùbá.
Ẹ jẹ́ ronú. Deep thinking.
One eternity later.
Ọmọ ní má kọjú ọ̀la. Ayé ká wá yìí kó wá kọjú ọ̀la.
Ẹ dákun, pòwe Yorùbá kan fún mi.
Ok, wọ́n ní ẹni tó kú, ẹni tó sọnù, wọ́n máa pàdé, wọ́n á pàdé, gómìnà máa ṣẹlẹ̀.
Orúkọ mi ni Habib aka Factor.
Dákun pàdí mi, ní kíákíá, ní pàtó, ọ̀sàrẹ́ bá ń pòwe Yorùbá kan, ẹ̀ ọ́ bá ń fún wọn jẹ́ ńlé.
Ok, nǹkan tí mo ní ni igi gogoro má gún mi lójú, àtòkèrè báyìí la ti ń wò.
Ẹ̀yin tèmi, ẹ ti gbọ́wé òun o, ó fẹ́ kọ́kọ́ dàrú mọ́ ní létí nígbà tí ó fẹ́ kọ́ wà mí lẹ́nu wọ̀, àmọ́ bá mi mú tòyìn pé irọ́sẹ̀ àmì Yorùbá ni ẹ wọ́n ti wò, ẹ̀yin náà tẹ wá lé, ẹ sá fún gidi gogoro o, ẹ má jẹ́ ogun yín o.
Là ń sọ ìdílé láyé wọ glass kó má ṣe kí ni kó má jà.
Ó yára.
Orúkọ mi ni Ahmed Tijani.
Dákun, láì tiẹ̀ dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀ lọ̀pọ̀lọpọ̀ jù, mo ti fún ẹ hint báwọn o, ọ̀sàrẹ́ bá ń pòwe Yorùbá kan ní fast fast.
Hey. Táfẹ́fẹ́ bá ti fẹ́, èèyàn máa rí kíni ìfúrọ̀ adìyẹ.
Ọmọ Yorùbá àwọn bàbá yìí, bàbá fẹ́fẹ́ bá fẹ́ àrífúrò adìyẹ. Superstition wo ló get ẹ the most láyé rẹ bó ṣe wà ẹ pé tó o bá ronú jinlẹ̀ ọ ní ah kíní yìí gbé mi débẹ̀?
Àwọn kíní kan, ah, ìyẹn terrible. Wọ́n ní pé tí adìyẹ lékeléke, ẹ mọ adìyẹ yẹn, white bird yẹn tó máa ń tẹ̀lé àwọn. So wọ́n ní pé tó bá ń fò, tá bá ń ṣọwọ́ báyìí, kí ló máa ń pè kíní yẹn náà?
Dájú àjọ kọrin papọ̀, àwọn tí ń bẹ nílé ń gbọ́ lékeléke give me one finger, ó ti tó bá.
Orúkọ mi ni Ọlọ́ládé. Mo wá láti Kwara State. So mo jẹ́ ń ṣe àgùnbánirọ̀ mi ní ìlú Èkó.
That's great. Ní kíákíá, pàdí mi, àgùnbánirọ̀ mi àtàtà. Ọmọ Yorùbá ni ọ́, ọmọ Yorùbá lèmi náà. Dákun, nípa ní kíákíá bá ń pa òwe Yorùbá kan.
Ok, wọ́n wá ní egungun ìgòrò má gún mi lójú, àtòkè la ti ń wò.
Another one. Yeah.
Bá mi nọ́mọ mi kò dénú ọlọ́mọ.
Ìyẹn náà wà ń bẹ, bá ń nọmọ mi ò dénú ọlọ́mọ. Ẹlẹ́nkejì ń bẹ, àwọn nǹkan kan wà tó máa ń pè ní ọgbọ́n orí. Superstition wo ló ń bẹ lọ́kàn rẹ tó tiẹ̀ mọ̀ kó ń dún any one at all?
Ok, èyí tó máa sọ fún wa pé ẹ má fọwọ́ sínú òjò. Tójò bá rọ̀, ara máa ṣe kí ni? Ara máa sán pa.
Ẹ̀yin náà ń gbẹ́ ńlé tẹ́ ń kẹ́kọ̀ọ́ yìí, ẹ̀yin Gen Z.
Orúkọ mi ni Ọmọ́tọ́míwá.
Ètò tá à ń ṣe yìí, tá a wọṣọ aláwọ̀ ewé àtàláwọ̀ funfun àti bàtà funfun, wọ́n máa ń pè lórúkọ kan lẹ̀ Yorùbá táwọn eléèbó mọ̀ pé ní corper. Dákun bá ń wí, kí ni ìtumọ̀ corper lédè Yorùbá?
Ìtumọ̀ corper lédè Yorùbá, agùnbánirọ̀.
Pàdí mi, yóò dà fún ọ tí ó pọ̀. Kíákíá, àwọn òwe Yorùbá pọ̀ lóríṣiríṣi, Yorùbá sì ní òwe òun lẹṣin ọ̀rọ̀. Ẹ dákun bá ń pòwe Yorùbá kan.
Ilé là ń wò tá tó sọmọ lórúkọ.
Ṣé ní kí n mọ búlọ́ọ̀sì ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ẹ dákun, ẹ bá ń pàdé omidan yìí. What's your name, please?
I'm Hope.
Yes, ẹ pàdé Hope, ẹ mọ nírètí o. Wait. So over the time you've been around, can you just tell me one particular thing that interests you about the Yoruba people?
Particular thing that interests me about the Yoruba people, I would say they are friendly though, but not all.
Have you heard a saying or the other from them that you think just gets you cracked up? Maybe the way they say some things and something in particular from them.
Yeah, the way they talk. Like they must put that wo.
Ẹ kẹ́ máa gbọ́, ẹ wo, ẹ máa wo bí wo wo mi wò. That's very great. Thanks very much. Okay, very well. You're not Yoruba. You are Okay.
From Morocco.
Very quickly, can you just tell us something in your language?
Wado.
Wado, Urhobo Wado. I'm blushing. Okay, the last one before you go, please. We call corps members or corpers in Yoruba land, we call them Agubaniro. Yes, Agubaniro. Please, what do you call corpers in your language?
Corpers. We call them corpers.
Corpers are corpers.
Yes, corpers are corpers.
Àwọn ẹ̀yin èèyàn mi, ẹ ṣáà rí pé a ti gbé yín lókè, a ti gbé yín rodò. Inú mi sì dùn pé àwọn àgùnbánirọ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan wọ́n ti wí fún yín gbogbo intentions wọn, àtàwọn tí ò mọ tá à ń pè lágùnbánirọ̀ àti àwọn tí ń pa òwe bí ẹni ń pa iṣu. Gbogbo yín, a kí yín, oníṣu ṣe o, oníyán, gbogbo yín ẹ ṣé, ẹ̀yin tẹ́ ẹ bá wò ó, a kí yín, a appreciate yín, yóò dáa. Títí ijọ́ mi táwọn pàdé, ire o.